Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ká padà sórí ọwọ́ wa. Àwí àbí mo parọ́? Ṣó mo parọ́? Ṣé ká ṣe bẹ́ẹ̀? Ṣé ká padà sórí ibi tá a nù ọ̀dọ̀ bọ̀dá Múyìwá?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá wa mute.
DNA issue is coming up on August 6 in court. So let us wait and see the outcome on August 6 concerning the issue of DNA. And then the next day, which happened to be the August 7, the coroner inquest is continuing. So that is that on the issue of both the environment, the DNA, and then the coroner.
Ẹgbọ́ embalmment, àwọn tó embalm, Daro Daro embalmer, Daro Daro.
Ah, bẹ́ẹ̀ni sà. The Undertaker.
Daro Daro undertaker, you are welcome.
Inquest. And then on the autopsy, we've issued the legal team and the family and
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti follow page yìí. If you are real justice for Mohbad, follow this page. This is our new page. If you haven't follow, you need to follow this page. Follow this page. Let me be seeing you following this page right now. Follow this page, please. Follow the page.
Issued out a press release that the autopsy
Ẹ follow page kí n lè follow yín padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ follow ẹ kí n follow yín padà. Ẹ follow ẹ kí n follow yín padà. Ẹ follow ẹ kí n follow yín padà. Màá follow yín, I promise.
And toxicology that the court gave the order that we should do our own private autopsy has been Started, has been done.
87.
We are waiting for the results. The autopsy and toxicology is a two-phase. A two-phase in the sense that we will first of all perform the autopsy. When the result come out, they will advise that maybe toxicology is needed.
Ah.
But at this point in time,
Méjèèjì kan la ṣe ni. Ṣé kìí ṣe méjèèjì la ṣe pọ̀ ni? Ẹ ló tú ẹ̀ tú ẹ̀.
Bọ́lá Láti.
Ẹ́.
Bọ́lá Láti, ó lè jẹ́ ẹ̀yọ̀kan ló ṣe o. Ó lè jẹ́ ẹ̀yọ̀kan ló ṣe, Bọ́lá Láti o.
Ok. Wọ́n ní no, ìkan ní yes, ìkan ní no.
The autopsy has been conducted, and then we are waiting the results. At this point, I just want to sing a song concerning the autopsy. The reason why I want to sing that song is because I will, after the song, I will tell you what the reason.
Only one. Only one has been carried out.
Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, on justice for Mohbad, ibi tẹ́ sì wá dé. Àmọ́ pé a lè dé.
Bọ̀dá Múyìwá, ta ló ní kẹ́ ẹ kọrin? Bọ̀dá Múyìwá, ta ló fẹ́ sọ iṣẹ́ yìí náà fẹ́ kọrin ni? Iṣẹ́ yìí náà tún fẹ́ kọrin, ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀. Bọ̀dá Múyìwá, ẹ lóhùn orin, ẹ bá ti forin lẹ̀ fún bàbá lọ́ba. Ẹ̀yin náà tún ti ń practice. Tó bá yá, ẹ̀yin náà máa release single. Bọ̀dá Múyìwá, mo ti gbọ́, ọ yẹ kọrin.
Bẹ́ẹ̀ o, a yìn ọ́ lógo, a yìn ọ́ lógo, a yìn ọ́ lógo, bàbá, a yìn ọ́ lógo.
Ẹ ti ń serious o.
Ibi tẹ́ sí.
Bọ̀dá Múyìwá, ẹ ti ń serious o. Ẹ máa ti ń kọrin, ẹ máa ti ń kọrin, bọ̀dá Múyìwá.
Ìwádìí àmọ́ pé a lè débẹ̀ o, a yìn ọ́ lógo, àtìlẹ́yìn kojú máa ti ní a yìn ọ́ ee.
Àtìlẹ́yìn kojú máa sì ní àyìnyọ́. Thank you so much for everybody concerning this autopsy Because this is not time for me to actually tell the whole world the story of the autopsy.
Ẹ ṣe máa sọ̀rọ̀ bí obìnrin yẹn.
But the truth about it is that Ọ̀tá gbógun people, enemy, they want us not to even. In fact, I can boldly tell you that 15 pathology were consulted.
Eskelebe tí èlèlè tí èlèlè 15 lórí ọ̀rọ̀ yìí. Wunmi, wàláì, next week ọkùnrin ní balẹ̀ next week. Wunmi, ọkùnrin ní balẹ̀ next week láàrin mi àti ẹ. 15 or carry out. Ó yá, mò ń gbọ́.
And they agreed to help us out. But at one point in time, they said no, they can't do it. They said we can't do it until the host of heaven stood up and said, "It is time. Today is not a storyteller. A day is coming that I will come out to give a testimony on how this is done." But I thank everybody on the planning of the arts that stood by this justice, the spirit of Mohbad that is living on every human being that wants justice will not depart from you. I'm using this opportunity to call on Wunmi Cynthia Adebanjo. The family is asking nobody but you. You are the second in command in the life of Mohbad when he was alive. Mohbad did not die on the show. Mohbad did not die in Ikorodu. Mohbad finished the show, he finished that show, and then he did not die on the way to his house. He also confessed in the inquest that that night, Mohbad actually want to play, he want to play the fatherly, the husband role with you. You were the one that said it, which means Mohbad did not die in the show. Nothing happened to Mohbad in the show. If something happened to Mohbad in the show, he will not have the audacity, he will not have the courage to say he want to perform his husbandly love right on you that night. You were the one that said it. Nobody.
Tọ́ ó ti tọ́, ẹ sọ̀rọ̀, ẹ ti gbọ́ gbogbo ẹ̀, òun lẹ ti gbọ́ yẹn o. Àǹtí Búkì. Ẹ̀yìn Làbákẹ́. Bóò ni?
Ẹ káàsán, bọ́dà láti.
Àkílódé tẹ orun voice wo lẹ gbé wọlé? Voice bẹ́ẹ̀dì lẹ gbé wọlé.
Ṣe bí ni. Mo gbọ́ kílẹ̀ play, mo ṣe ń wọlé ni.
Kí là ń sọ àgbọ̀yìn o?
Bọ́dà láti, kílẹ̀ play.
Kí ni update ni?
Mo ní ó fẹ́rẹ̀ mi ni pé kílẹ̀ play, mo ṣe ń wọlé.
Ah. Ó fẹ́ rẹ̀yìn, ẹ má jò rẹ̀yìn, ẹ mú rẹ̀ rodo. Ẹ jẹ́ n delete, mi máa ń delete.
Wọ́n ní tó ń sọ pé wọ́n ní pé ó dùn àná. Wọ́n ní nǹkan tẹ play pé ó dùn. Wọ́n ní ó dùn àní nǹkan tẹ play.
Old one. Old one wọ́n dẹ̀ sọ pé a ní old one ni wọ́n dẹ̀ sọ pé a ní wọ́n fún wa lọ update tó máa ṣẹlẹ̀ ní next week.
Ẹ mo bọ̀ tí mo rí kan tí.
Ẹ tó bá jẹ́ old one kò tí expire. Tó bá yẹ pé old one kò tí expire, àárọ̀ update mú bẹ̀.
Mr. Muiwa, Mr. Muiwa dàpọ̀ náà sọ̀kan lóru èní lọ́dọ̀ mọ́mí Jókèm.
Wọ́n tẹ̀mí fi wá ń pè wọ́n tó dáhùn.
Wọ́n ṣàlàyé.
Ọ̀rọ̀ bọ̀dá mú ìwà yìí ti sú mi.
Bọ́dá Tí ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ̀sìn tẹ́ sọ lánàá lọ sọ lọ́dọ̀ mọ́mí Jókè bẹ́ẹ̀ ká ṣáà ti gbọ́ dé tẹ́ fi wọ́n sílẹ̀ bí náà ti máa mú wọn wá. Ẹ̀bẹ̀ ti sọ lánàá, ọba ti nọ́rọ̀ owó kìíní kan inú òní ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ọmọ lánàá tí wọ́n ti sọ update lánàá lọ́dọ̀ mọ́mí Jókè bẹ́ẹ̀ mi wàá mọ ẹni tó bá ní.
Mo tún ti pe Mr. Muiwa láàárọ̀ kí n tó wá sórí show, wọn gbàgò mi.
Bẹ́ẹ̀ each talk tẹ́lẹ̀ máa pè náà kọ́ each talk.
Each talk tiẹ̀ máa gbàgò mi. Bàbá náà máa mi ò fẹ́ pe bàbá ni because mi ò fẹ́ dààmú máa yẹn máa béèrè n bá pe bàbá, bàbá máa gbàgò bẹ́ẹ̀, mi ò fẹ́ dààmú bàbá yẹn.
Bàbá tẹ́ máa fi pé bàbá, ẹ pé each talk.
Ah, mi ò máa mo each talk ìyẹn máa bá mi sọ̀rọ̀.
Ṣé o gbádùn baby love? Èwo ni mọ́mí ọ̀ṣẹ́ wa? Please don't start. Ṣo gbádùn ṣá?
Tàtú ni baby love.
Kí ló start? Ṣé mi ni mo sọ̀rọ̀ ni? Ṣé kò ń ṣe bọ̀dá láti ló sọ̀rọ̀ sí i ni? Wọ́n ní mọ́mí ọ̀ṣẹ́ wa, please don't start. Kí ló ń start?
Mummy ọ̀ṣẹ́ wa,
Ẹ kàn máa kọ̀ nǹkan bí ẹni tó láńgbọ̀.
Ẹ̀yin náà ẹ tún ti bẹ̀rẹ̀ à ẹ fa àwọn comment, ẹ mọ̀ pé ilé ayé kan ní comment.
Ẹ̀jẹ̀ jínsìn ni ẹ fi wọ́n lẹ̀ lórí Ọlọ́run.
Ẹ̀yin ẹ mọ̀ pé ẹ̀ ní energy ń tẹ̀lé wé síbẹ̀ yẹn.
Ẹ wá ẹ tap mọ́, ẹ pa ẹ double tap lórí screen yín mọ́ o. Ah, kí ni tó ti dúró?
Kò sí orí tó ń ṣe lórí platform tó kó wíìkì èèyàn ni. Nígbà tẹ máa tẹ́mi yẹn máa kó máa bọ́ọ̀gì ọmọ wèrè apá french tó wà láyé tó kó máa fọ́ọ̀kì pé ìyálàyà òun máa kékun.
Jẹ́ má bínú. Ṣé kí n gbé ẹ sí speaker ni?
Nígbà tó ṣe pé nǹkan tó ń bí òun ṣe nǹkan tó important pé kí ló pọ̀ wọn.
Èèyàn tí ìmọ̀ formation débi tí wọ́n máa lọ ródọ̀ yẹn lẹ́yìn, ó ti yé yín. Ó ti yé yín nǹkan tó wá sọ lọ́dọ̀ mọ́ mi yékẹ́ lánàá tí wọ́n náà wọ́n fẹ́ sọ̀rọ̀ jù, pé kọ́ má sì sọ̀rọ̀ jù.
Ìtorí ẹ̀ èmi náà fẹ́ kán sọ̀rọ̀ jù, ìtorí ẹ̀ mo ṣe manage wọn.
Làgàtà ní kẹ́ pè tí àwọn ọba tó ọba gbé kọ̀, ẹ pé Làgàtà, Làgàtà bọ̀ wọn fẹ́ wọ́n pass information yẹn síta ni.
Èmi náà tiẹ̀ fẹ́ kán sọ̀rọ̀ jù, update mo fẹ́ mọ̀ ni mo ti mọ̀ yẹn.
Ẹ pé Làgàtà, Làgàtà máa já yín.
Alright.
Okay, sir.
Alright. Èmi náà tiẹ̀ fẹ́ mọ̀ much. Ìyí tí mo fẹ́ mọ̀ náà ni pé kóòtù, mo fẹ́ mọ̀ update lórí DNA test, mo fẹ́ mọ̀ update lórí court, ìjọ́ wo là ń lọ court, mo dẹ̀ ti mọ̀. Àbí nǹkan tá a fẹ́ mọ̀ kọ́ ni ẹ̀mí ìṣáá ní kí bọ́dà mú ìwà kíìsì mi. Nǹkan tá a fẹ́ mọ̀ náà nìyẹn. Ó jẹ́ kíní yẹn jẹ́ old, ò jẹ́ old, mo sì rí point mú nú ẹ̀. Bọ́sẹ̀ Wísìn, welcome on board.
Brother Lati.
Ma.
Ẹ kúṣẹ́.
Àwa ni ma.
Ẹ kúṣẹ́ náà sà, Olúwa dúró tì yín.
Àmín.
Ah, kí n fi buttress ọ̀rọ̀ tí madam yẹn sọ lórí ti Mummy John Kem. Mo wà lórí platform yẹn lánàá. And Mr. Muiwa wà ń bẹ̀. So nǹkan tí everybody jẹ́ ń try láti sọ náà ni wípé àwọn vital information kan máa sọ, but part of nǹkan tó sọ lánàá ni wípé because àwọn èèyàn wà worried pé some people, some of people, ó tiẹ̀ ká ti petition wọn, so wọ́n dẹ̀ ń try.
Yẹ ìyẹn gangan lèmi náà drag lánàá pé some people yẹ ká ti gbé, ó yẹ ká ti arrest some people.
Bẹ́ẹ̀ni, so wọ́n dẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ń lọ lórí ẹ̀. Wọ́n in fact gan, wọ́n tún sọ dọ́dọ̀ kí ló lóun jẹ́ ọ̀bẹ̀mubẹ̀mú, kí lorúkọ ẹ̀ náà?
Mama Sita.
Mama Shita, pé bó bá tẹ̀.
Ẹlẹ́dẹ̀ Ọlábànjí.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dẹ̀, pé bó jẹ́ ẹ̀gan ní ká kọ́ fi ká fi ṣe àbáwọlé, ká fi ṣe example. So pé nǹkan tó ń tà lásán mẹ́ẹ̀ ni wípé gbogbo ìgbésẹ̀ tí à ń tà ń tí wọ́n ń gbé sófà, wọ́n sọ mọ̀ wípé gọ́ọ̀mẹ̀ntì wọ́n ní interest lórí case, so àwọn wọ́n ń jẹ́ kó máa wọlẹ̀. Kì í ṣe wípé bóyá àwọn legal team wọ́n fold the hands. So gbà tán dẹ̀ sọ̀rọ̀ yẹn débì kan, wọ́n jẹ́ kó wọ́n sọ fún wọn pé kó má sọ much síta, but as long tó jẹ́ wípé kì í ṣe pé wọn ò wo bẹ̀. So ìgbà tí ìgbésẹ̀ ti ń lọ lórí ẹ̀ yẹn, ìgbà tó bá tó take wọn, because if you write petition, ẹ lè lọ gbé ẹni yẹn. Ìjọba mi, Police náà wọ́n máa lò. Àwọn police tó dẹ̀ máa gbégbèsè náà, àwọn náà ní àwọn tó pera wọn lálágbára yé tí wọ́n dẹ̀ wọ́n ló okùn ṣòkòtò mú. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó gbọ́gbọ́n, ó dẹ̀ gba sùúrù. So yẹ báyìí. Reason again tí mo fi wá sí òkè lọ́sàn-án ni wípé mo fẹ́ kí brother wa, Daddy York, mo fẹ́ kí máa yẹn fún show tí wọ́n ṣe lánàá. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á dì máa yẹn mú pẹ̀lú gbogbo ọkàn tí ó bá program yẹn lọ lánàá, tí Ọlọ́run kà wọ́n yẹ gẹ́gẹ́ bí abiamọ láì ṣe abiagba, tí wọn ò fi sentiment sí, àti gbogbo àwọn panelists àná yẹn. Wow, they are so wonderful, they are so wonderful.
Wọ́n gbé yín débẹ̀.
Olórí kò lọ títí. Mo kí Mr. York àti gbogbo panelists àná àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní in charge yesterday program. Bí ayé ṣe ń jẹ ayé, ní orúkọ Jésù, ẹ̀ ní gbọ́mọ sí gbogbo wa pátápátá, àní mọ bójú ọmọ. Ah, inú mi má dùn lánàá yẹn. Ṣe ló dà pé mo rí owó yìí, ó dàbí wípé mo rí extra money kan somewhere. That is what we are talking about. That is what we are talking about. Ẹni tó bá sì rí gbogbo program àná yẹn, tó sì ń bá African Magic tó ń bá ṣe, à ó yẹ ká ẹ sá fún wọn. Larry, à tí ẹ ti bàjẹ́ completely. This man is a àgbà yahoo.com. Larry Ẹ̀yìn African Magic, ah, ọlọ́jọ́ òní òní jẹ́ òye ẹ́. So ó dó gbogbo ara yìí wò, ó dẹ̀ tún ní Alọ́ba Joseph, ó ní lára àwọn ìṣẹ̀dá wákàtí ọ̀wẹ̀ wọn máa ní ẹ lára tọmọtọmọ. Kí ló dé? Why tẹ́yìn èèyàn wicked báyìí? Why? On top of what? On top of what? Ẹ wò tí ẹ ṣàánú máa yìí. Bí Oríyọmí ṣe ń kọwọ́ bọ̀ ẹ lọ lọ́fun, tó ṣà ń béèrè pé kí ni kókó inú ìwé ìròyìn gan-an tó fi tó ṣàdúró rọrọrọrọ sọ́run máa yìí, ó rí nǹkan sọ, ó kàn yí Oríyọmí, ó yí síbí, ó yí sọ́hùn. Wọn ló tọ́ bá ní wọn lọ gbé gbogbo dictionary ayé.
Ẹ ti mọ̀ pé original scammer ni Larry, ọ̀gbágbá ni.
Mr. Lati, orí máa yẹn bó ṣe tóbi tóbi bí àpò àpótí fẹ̀dẹ́kò yẹn, bàbá ńlá 419 yẹn, oníbàtà gìláṣì, o tún ní god, o tún ní kó ń gbé ẹ sórí kínní, o tún débẹ̀ wọn orí tí yọ̀kì tó.
Ok, ó tún wá, ó wá sórí platform yẹn, àbí?
Ah, ó ní kó gbé wọn wá sókè ló.
Kó mọ olórí burúkú ni ẹni kó lọ ṣe show lórí péèjì ẹ̀ gangan, kó yé máa gun platform káàkiri. Lọ jáde, lọ ṣe show lórí péèjì ẹ̀ gangan.
Níbo ló ti fẹ́ rí ṣòṣe? Bàbá mi kò lè rí ṣòṣe. Ẹni tó jẹ́ wípé bó bá gbé kámẹ́rà báyìí, gbogbo orí ẹ̀ ló máa gba gbogbo wájú kámẹ́rà. Olórí burúkú bẹ́gbẹ́ wọ̀ ẹ́, o ò fi comfortable láti ṣáná sí kámẹ́rà kó sit down in your own sitting room.
No, kò lè ṣe láéláé.
Ìwọ́n dẹ̀ sọ wípé òun sọ pé Lati studio is like a toilet lẹ́nu ẹ̀ àkòní yẹ ẹ́. Láì ó máa ṣọ́kù.
Mo ṣáà ti fi studio tó ní toilet ni mo ti fi hàn yín. Mo ti upload ẹ̀.
Kí ló dé náà? Gbogbo agbára ẹ kìkì 419 ni. Ó lọ Belgium láti 1986, 80, 87, six àbí gbogbo.
Bóyá lọ ló ṣe bọ̀, bó ṣe lọ ló ṣe bọ̀.
Òfo ló mú bọ̀, òfo ọjọ́ kejì ọjà. Ẹ wá ní pé kó má ràn tó mọ́ òkú ọmọ lọ́wọ́.
Olórí burúkú, ó dẹ̀ náà ń kàwé, wèrè lọ lóyìnbó, kò rọ́nà àbáyọ. Àwa tá a kàwé, wọn ò gbé wa lọ́lé lójijì o. Ìwọ tó tún kàwé tó òyìnbó ló máa máa sọ kùlà, ẹ ti mọ̀ pé ó fẹ́ gbàyàn ni.
Bọ́bọ́ ìgbé gbogbo ayé ní magun. If you can do DNA, I'm going to give you 10 million. If you can do DNA, I'm going to give you 50 million.
Lórí òfo, lórí irọ́, irọ́ banjí. Ò ní ṣoríire lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin olórí burúkú tó ń gbọ́ lọ máa fi yín júwe. Ṣé wọ yìí ṣé lè bímọ ṣá? Ṣé this man tó bímọ? Àtàwọn oníkọ̀ǹkọ̀ǹ kọ̀ǹkọ̀ǹ ìfò lórí tán láwọn gbé wig sórí. Ẹ wá ń tí mọ̀ èyí tó ń pè ní chairman yẹn náà, it's a shame on you. Ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣòṣì, ẹlẹ́ǹṣẹ̀léyà. Orí burúkú bá gbogbo yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ibi tó yẹ ká ti bọ́ ọgbọ́n òmùgọ̀ la bá ń bẹ̀. Ẹ wá ń ṣẹlẹ̀ yà ẹlẹ́yà mọ́dà ẹlẹ́yà fadà káàkiri orí social media lórí òkú tó jókòó ọ̀fọ̀. Ojú gbà mí tì fún wọn tó ń pè ní chairman yẹn. Ojú gbà mí tì fún ẹ. Bẹ́ẹ̀ yóò bá ṣe justice mọ́, akógbá wọlé. Ẹ save dignity yín, ẹ save respect yín. Ẹ wá ń team up, ẹ ń team up fún ìkà, ẹ ń team up fún orí burúkú. Òyìnbó lẹ́rù pé wọ́n fi ń ṣe ni. Ẹ̀yin tẹ́ ti lose láyé, tẹ́ lose lọ́run, ẹ̀yin loser. Ẹni tó bá ní nǹkan táyọ̀ alọ́ba ń go through kò dùn kó mọ̀mọ́ tiẹ̀ náà kò pọ̀ jù. Ẹ ṣàrọ̀ra lọ́rọ̀ gọmọlẹ 20, ẹ pò mọ́ pọ́ǹfìtà, kẹ́ ẹ fọ́mọ yín mu, kẹ́ ẹ wá wò ó nǹkan tí màá yẹn go through. Tó bá dìgbà tiyín, maybe you can do better. Kí ló dé? Ẹ ṣàfẹ́ bí in control to control that man. Ẹ wá sọ di bébí yá, eléyà tì ń bí, eléyà pè ń bí, eléyà ṣe kíní kan. Ṣe é fẹ́ ṣe lè ṣe ni? By the end of the day náà, èyí Harris yẹn náà, wọ́n ló òun sọ iye kan, òun ṣe kíní kan. Did they ask you? Is anybody tell you to do anything? Why tẹ́ lọ gbégbèsè tẹ́ ẹ gba go ahead lórí ẹni tó lọ́rọ̀? Ẹ̀ ń ṣe ṣíárì mi, àwọn oore show off. By the end of the day, ó lè tẹ́ fẹ́ jẹ náà ni. Torí tẹ́ bá ṣe bí tẹ́ ṣọ̀hún ń bò bá yá, ẹ máa sọ fálábà 80-20 ni, 60-40 ni. Ẹ̀yin tẹ́ ẹ lè ṣe nǹkan tinútinú, ẹ dẹ̀ fẹ́ kọ́ lọ́rùn rántí tiyín, kò possible because ẹ ṣe tinútinú. Ó lè tẹ́ fẹ́ jẹ́, ó lè, ó lè, ó lè. Ẹ̀yin olófo, àwọn eléyìí ò ń ṣe yan. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì ń lọ sórí platform yẹn, ẹ wò ó ṣe o, torí tí ìdá Ọlọ́run bá máa bẹ̀rẹ̀, ó máa fall sórí gbogbo yín.
Mummy, mummy, Africa Television tó bú mi, studio tó pè ní kitchen ni o, studio ni o. Ẹ jẹ́ n play fún yẹ wò, ẹ wò tó ní toilet bẹ́gbẹ́ wọ̀.
Mi ò wá ṣé mo ṣẹ̀ṣẹ̀ wá mọ láti sinmi ni.
Ẹ wo studio.
Fóònù ló dé lọ́sàn-án gan tó wá jalè.
Studio tó sọ wípé ẹgbẹ́ kan ní, ṣẹ́gbẹ́ kan leléyìí?
Fẹ̀dẹ́kò.
Ṣẹ́gbẹ́ kan leléyìí?
Ọmọ olè láàrí, olè Africa Magic. Ó rí magic eléyìí ṣe. Mohbad ti fún ẹ pressure. Ẹ wáṣọ tó wọ̀ náà lánàá, ó dàbí aṣọ onúlẹ̀.
Olóòórùn onídọ̀tí.
Wọ́n máa fòyìnbó ó jẹ́ lọ́jọ́ ìwọ̀n lásọ̀rọ̀ kíkẹ́ ẹjọ́ lọ́ máa kówó Nàìjíríà jẹ.
Eléyìí ò lè ráyè.
Wọ́n ti máa tètè wọn ẹ̀wọ̀n ẹ fún ẹnìyẹn. O ò lè rọ́nà lọ lórí ti Mohbad. O ò lè rọ́nà lọ tọ́lọ́lọ́ ó ti tilẹ̀kùn mọ́ gbogbo yín pátá. Ṣàmọ̀ pọ́n ló tún organize program kan tán ló ń bọ̀ lọ́nà fún Mohbad pé kán wá kọrin, tó tún fẹ́ lọ mú ọmọ Prime Boy yẹn, tó tún fẹ́ lọ korí ọmọ lọ́mọ bọ̀. Olórí burúkú olè. Wọ́n donate £1 lánàá, brother láti ṣàmọ̀ pé owó yẹn wọlé ojú ẹsẹ̀. Ẹ̀yìn sister wahan, ó dẹ̀ pé lára àwọn panelist yẹn ni ó pay one wúṣẹ́ £1 ní, I don't know, because UK lèmi gbé sómi, bóyá $1. Ojú ẹsẹ̀ ló ti receive, kí ni wọ́n ń pè, email direct ló wọnú account. Ẹ̀yìn ìta ló jẹ kókó arúgbó ẹ́ bórí ẹ̀ ṣe rí, lójú ẹ̀ ṣe rí, lọ́pọlọ ẹ̀ ṣe dán, ó dán fòlè. Wọ́n máa fẹ̀yìn ẹ̀ tàgbá ni. Olórí burúkú aníní, ìyẹn olórí burúkú ẹ̀dá yìí. Torí Yọ́ọ̀kì mo fi wá dúpẹ́ o, mo dúpẹ́ gan o. I really, really appreciate you o, York. God bless you.
Gbogbo ẹ̀yin host, gbogbo àwọn, gbogbo everybody tó dúró tán ní agbára Ọlọ́run, ẹrù tọmọ tó tábí ọmọ òtún wọn ní pé ká bá wa nílé lágbára Ọlọ́run. Àní bá wọn nájà wàràwàrà lágbára Kristi. Mo kí yín o, Uncle Láti.
Ẹ ṣé gan.
God bless you.
Ẹ ṣé gan.
Ẹ ṣé o, ẹ ṣáàdúró tì.
Yeah, commissioner. Commissioner.
Ṣé Ṣínkótó ni kọmíṣánná?
No, tí wàá sálẹ̀ ní yéètì 70. Ẹ sọ̀rọ̀ jàre. Yéètì 70. Ẹ Yéètì 70, are you there?
Bùrọ̀dá Láti, mo rí tẹ̀ ń pè mí lẹ́gbẹ̀ẹ́, má bínú, mo sáré lọ toilet.
Yeah, ṣe ní submission tẹ fẹ́ submit?
Yà bẹ́ẹ̀ tí mi ò sí nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé kọ́lọ́run fún wa ní justice. Mo dẹ̀ mọ̀ pé àdẹ̀ máa rí lágbára Ọlọ́run.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Hello, Latisne.
Hello. Hello, ṣẹwà?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ bí o, àwa o.
Ṣẹwà?
Ọmọ mi ń kọ́.
Alhamdulilayi.
Ìyàwó wa ń kọ́ o. Ẹ kú iṣẹ́ náà.
Àwa nìyẹn.
Ah, níbo lẹ wà lánàá, Latisne? Níbo lẹ wà lánàá tá a rí yín lórí orí platform?
Ẹnu iṣẹ́ ni mo wà, ẹnu iṣẹ́ ni mo wà.
Ah, ẹ miss o.
Mo ń wọlé, mo ń jáde, mo ń rí, mo ń wọlé, mo ń jáde ni.
Oh my God, oh my goodness, àná yẹn dùn, ó wà fantastic bàjẹ́ bàjẹ́. A jọ bẹ̀rẹ̀, a dẹ̀ jọ parí ẹ̀ lánàá ni.
Mo jẹ́rìí ẹ̀yin, mo jẹ́rìí yín.
Ah, a jọ bẹ̀rẹ̀, a jọ parí ẹ̀ ní comment section ni mo wà. À ń fún Larry back to back ni. Tẹ bá gbọ́ ọ̀gbágbá àgbà yahoo olè gidi, 419 scammer gbé wiri, òun ni Larry o, Ọmọdìyà African TV.
Àṣẹ mọ Iṣẹ́ ẹ̀ ni iṣẹ́
Ah, ó le gidi ní. Ó kúkú gbébọn, ó kú kí Larry Ọmọdìyà African TV, ó kú kó gbé ìbọn. Ìbọn ló kù tí ò tí gbé. Ó ṣe ẹ̀sín, ó ṣe ẹlẹ́yà ní àná yẹn, no be small, ó kọjá bẹ́ẹ̀.
That's good.
Love Daddy, Bayo Billions àtàwọn àwọn cohorts ẹ̀, ah, in fact, wọ́n ṣe iṣẹ́, they did a fantastic job. Larry Ọmọdíyà was exposed yesterday. Ah, Latisne, ó ga jù lánàá yẹn. Ojú ti Larry.
Olórí Olórí burúkú àwọn original ni aláyé bàjẹ́ olè.
Larry bú Òkè, ó tún wá ń bú Honourable York. Ó pe York ní pork daddy. Àfúnjẹ gidi lánàá, back to back ni, back to back, back and forth là ń fúnjẹ gidi lánàá. Ó lè gidi, ọ̀gbágbá gidi ní máa yẹn o, ọ̀gbágbá fù gbà gbà gbé wúrí.
Ọ̀gbágbá fèrè gbàgbà.
Òun ni o, òun ni Larry o. Ah, àná yẹn, àṣírí ẹ̀ tú gan lánàá o. Àṣírí ẹ̀ tú gidigidi gidi gan ni lánàá. Ṣé mọ̀ wípé ant ó gbọ́n gbé gbogbo secret, gbogbo ibi làwọn website orí burúkú tó lọ sí tó fi ń gba owó lórí justice for Mohbad, tó gbé fọ́tò Mohbad síbẹ̀, ó gbé fọ́tò Bámiṣé síbẹ̀, ó tún gbé orúkọ Òrómọlì, ọmọ ọlọ́mọ tó ti lọ sinmi, ó gbé wọn síbẹ̀, ó fi ń gba owó.
Ó ṣẹ̀ṣẹ̀ Ẹ bá wa share. Ẹ bá mi share.
Á ní fi owó sínú PayPal tó gbé síbẹ̀, account tó gbé síbẹ̀, á ní fi $1 sí i. Ṣé mọ̀ wípé account yẹn lọ, account Ọmọdìyà, Larry Ọmọdìyà African TV tó fi ń gba owó lórí justice for Mohbad, account yẹn lọ. Olórí burúkú gbáà lọmọkùnrin yẹn o. Ó yẹ kí bàbá Mohbad, àwọn legal team, wọ́n gbọ́dọ̀ sue bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn, olórí burúkú ni. Ó wá sórí online, ó fẹ́ máa forúkọ ọmọ ọlọ́mọ, ó fẹ́ máa fi lu jìbìtì, máa fi gba owó, ó dẹ̀ ń bọ́ta, ó dẹ̀ ń bú bàbá ọmọ yòó.
Ṣé ẹ ti rí i pé show tó fẹ́ ṣe pẹ̀lú Prime Boy ṣé
40 criminal case.
Ṣé rí?
Meanwhile, African TV wọ́n gbọ́gbọ́gbọ́ ní criminal. African TV, Larry Ọmọdìyà gọ́gọ́gọ́gọ́ ní criminal. Crook ní fraudster. Orúkọ ẹ̀ pọ̀. Ó lè gidigidi ní ó lè, olórí burúkú, kò ní dáa fún ẹ. African TV, kò òjijì ló máa pa ẹ́. Larry Ọmọdìyà, ikú òjijì ló máa pa ẹ́. Àkísà tó ń wọ̀ kiri yẹn náà ló máa wọ̀ kiri. Ó ní bẹ́gbẹ́ mu mọ́.
O ò ní bẹ́gbẹ́ tó mọ́. Bó ṣe ń rìn kiri tó ń fẹsẹ̀ gbá títì káàkiri yẹn náà ló máa fẹsẹ̀ gbá títì kiri. Gbogbo bàtẹ tó jẹ́ bí bàtà àwọn málà tó ń tọrọ bá bí àlá lójú títì, bí bàtẹ ṣe máa jẹ nìyẹn. O ò ní láyọ̀, Láyọ̀ Mọ́dìyà. O ò ní láyọ̀. Irúkú tó fi pa Mohbad, òun náà máa fi pẹ́ dànù, Láyọ̀ Mọ́dìyà, African TV.
Wọ́n máa fẹ̀yìn ẹ̀ tàgbà ni.
Wọ́n máa fẹ̀yìn ẹ̀ tàgbà last last ni. Ìwọ olórí burúkú, aláyé bàjẹ́, aláyé bàjẹ́ èèyàn yìí. Ó ṣàdúró kan tó tó yẹn, ó tún bọ́ta, ó tún sọ pé wọ́n fẹ́ gbé 40 criminal kìíní kan. Àdúrà ló ṣe sọ nípa bàbá Mohbad. Àṣewọ̀n gọ́gọ́gọ́gọ́ ní 70-30, àṣewọ̀n gọ́gọ́gọ́ ní criminal láàyè olè ọ̀gbágbá. Gbogbo bó ṣe fẹ́ gba owó, ṣe mọ̀ wípé kò ń ṣòun nìkan lọ́jọ́ máa pín owó yẹn, àti lọ́ọ̀yà olórí burúkú, lọ́ọ̀yà yahoo.
Àwọn òṣèmọ̀ wọn.
Lọ́ọ̀yà under the pẹ̀tẹ́sì ẹ̀ fàdílẹ̀, wọ́n jọ fẹ́ pín owó yẹn nípa àwọn olórí burúkú Papariano.
Ẹ̀yin lẹ mọ̀ wọn, àwa mọ̀ wọn.
Òun náà ṣe ń jà fitafita, náà ṣe ń bọ́ ta tó ń defame character bàbá Mohbad, náà ṣe ń dá gbogbo ẹ̀rú. Papariano, Aries, ẹ̀hún aristocrat unkept man, ẹ̀hún crunch queen, olójú pẹlẹbẹ bí àwo sọ́sà, ugly mutẹ̀tẹ̀, ugly face, akígbemaru of our time, akígbemaru of anti-justice for Mohbad. Gbogbo wọn yẹn àtàdénìkẹ́, gbogbo wọn pátá náà fẹ́ pín owó royalty ọmọ Mohbad yẹn. Òun náà ṣe ń jà pátápátá, náà ṣe lọ gbé lọ́ọ̀yà wá, náà ṣe lọ gbé gbogbo ẹ̀ wá. Oníjìbìtì ní gbogbo wọn. Gbogbo wọn ṣe lọ kóra jọ sójú kan tí wọ́n ń go against bàbá Mohbad, torí pé bàbá Mohbad ò allow Larry tó jẹ́ front leader wọn láti lè wá gbá bàbá yẹn, láti lè gba gbogbo owó olówó, owó tẹ̀ ṣiṣẹ́ fún tẹ fẹ́ gbá bàbá Mohbad. Ṣe rè pé dìdìrín ni Joseph Alọ́bọ̀? Kì í ṣe mú, kò ń ṣe mùmú náà, kò ń ṣe mùmú, kò ń ṣe dìdìrín. Ẹ fẹ́ gbà, ẹ fẹ́ fi búrẹ́dì, ẹ fẹ́ fi kó gbogbo ogún ọmọ ẹ lọ, ẹ fẹ́ fi kó gbogbo
Ẹ follow, ẹ follow page, ẹ follow page.
Ó dẹ̀ lóhun ò gbà. Ẹ dẹ̀ wá mú lọ́ta lọ́sàn-án gbọ̀ngàn yẹn. Olórí burúkú, aláyé bàjẹ́, aláyé rádaràda, ó jẹ́ pé mùsùlùmí ìlú òyìnbó lẹ́wà, ẹ̀ ṣiṣẹ́, ẹ̀ ṣàbọ̀. Owó bàbá, owó gọ́ọ̀mẹ̀ntì lẹ́ gbà. Láàárín owó gọ́ọ̀mẹ̀ntì náà ló ń gbà ní Belgium. Wọ́n ní yàrá kan tara yàrá tó ń gbé gan, ó fi yàrá rent, inú pálọ̀ ló ń sùn sí, lẹ́lẹ̀ ló ń sùn. Aláyé bàjẹ́, òun gbowó gọ́ọ̀mẹ̀ntì wá sá lọ sí Nàìjíríà, wà ló máa fi ṣe car wash. Olórí burúkú, olòṣì, kú gbọ́dọ̀ ló máa kú, Láyọ̀ Mọ́dìyà. Tó má máa kú báwọn ò ní rògbò ẹ̀ṣà, Láyọ̀ Mọ́dìyà. Wọ́n máa tẹ̀ ìyẹn ságbà ní Last Start African TV. Olè aláyé rí wọn, aláyé bàjẹ́, àwọn olòṣì ẹ̀dá, àwọn èèyàn kéèyàn, àwọn èèyàn àìjírí ẹ̀dá èèyàn, àwọn olórí burúkú, àwọn ẹlẹ́sẹ̀ dàgbòrú, àwọn olùlẹ̀ group, olùlẹ̀ group, àwọn fraudster group, àwọn gbéwìrì group, àwọn 419 group, àwọn scammer group, àwọn olè crunch queen, olè group, olè aristocrat, olè group, Babariano, olè gbéwìrì group, Aries, olè gbéwìrì group, àwọn olè olórí burúkú. Ayé gbogbo yóò ní dáa. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹ bá ráwọn tó ń sòótọ́, àwọn lẹ máa mú lọ́tà. Ẹ wá lọ kóra jọ, ẹ lọ káwọn èèyàn jọ, ẹ ń parọ́ fún wọn. Ṣé mọ̀ pé lánàá yẹn, gbogbo sóòtì jọ́gbàdì ṣe lánàá yẹn, ṣé mọ̀ pé wọ́n náà lọ sórí platform Papariano? Wọ́n ní Papariano tún wà lọ ń yí ọ̀rọ̀ yẹn, ó tún yí, ó tún bá African TV parọ́. Lórí burúkú Lárí Ọmọdé African TV wá sórí Honourable York Daddy platform lánàá. Ó ń sọ pé ẹ gbogbo àwọn tó wà lórí platform yẹn, wọn ọ̀dà tó Papariano. Who is Papariano? Ọmọ ọdún mélòó ni Papariano? Papariano tó jẹ́ pé ẹja ló ń pàjẹ lódò Ìgbọ́kọ̀dá nílàjẹ, tó lóun òun scientist tí ò gbẹgbẹ kú kọjá. Àwọn wo lè fẹ́ máa fò òyìnbó máa kó lómi ọbẹ̀ yẹn? Tá ní ò kàwé, àwa yìí kàwé, ṣùgbọ́n Yorùbá is my language. I am proud of my Yorùbá language. Ẹ̀yin lè wà proud of language yín. Ẹ lọ́wọ́ àwọn Indian, ẹ lọ́wọ́ àwọn kókó yìí, àwọn Mexican yẹn, gbogbo wọn yẹn, àwọn China, èdè wọn náà máa sọ. English language is a borrowed language. It's not my mother tongue language. And I am proud of my Yorùbá language. Ẹ̀yin olórí burúkú dédé olóṣù tó yẹ pé most yín òbò lẹ́ fi gba certificate. Most yín ẹ̀ ń bribe àwọn lecturers ni. Ẹ wá wá sórí TikTok, ẹ máa wá sóyìnbó, ṣùgbọ́n mi wọ́n sóyìnbó mi kan kò ní correct. A kàn máa wò wọ́n báyìí ni. Àwọn olórí burúkú. Don't judge a book by the cover. Wọn kì í judge ìwé pẹ̀lú cover. Action speak louder than voice ni. Wọ́n máa bọ́ táwọn máa ṣàkó òṣì.
Àwọn làwọn gbóyìnbó, òyìnbó òṣìwò lẹ gbọ́, òyìnbó ìyàwó lẹ gbọ́, òyìnbó náà sọ fún yín tó fi ń ṣe ni.
All right.
Ẹ máa wá fún òyìnbó fún káwọn èèyàn ló fi ọbẹ̀ jẹ, kò ní dáa fún gbogbo yín.
Ẹ ṣé gan jàre.
Kọ́ ìpín kò ní dáa fún ẹ. Olóbò chairman, aṣẹ́wó, aṣẹ́wó, lórí burúkú obìnrin aṣíṣe márùn, oníta fún gbogbo ẹ̀yìn.
Ta ni?
Ẹ̀yin olùlẹ̀ group yìí, ẹ jẹ́ n fi ilẹ̀ jàre láti sinẹ́.